66 media ọjà wa dúró ti 66 204 184 75 28380. Ah ah. Ṣáà ní sísì fún àwọn tó ń jẹ méjì báyìí. Lucky ni. Orí ọ̀fẹ́. MTN 5751 8960 8269 50453. Glo, sorry, Airtel 1162 9503 1039 0927. Let me call the remaining one Airtel. Airtel kan ló kù nílẹ̀ báyìí. Ẹ jẹ́ kí n pe Airtel yẹn. 1982 0497 0173 9680. Airtel. Airtel. Yòókù tó di next year. Airtel yòókù tó di next year. Airtel ti tọ́ báyẹn. Glo 6616 832472 29329. Ah ah. Àwọn èèyàn jẹ méjì méjì gan lé ní o. The last one. Okay. 3563 MTN 3563 9125 6954 11653. So that is that for this year till next year. So àwa tá a ti jẹ ẹni tí ó jẹ mẹ́rin kó lọ sí àwọn èèyàn o. If you are interested in quiz, please come forward. Bible quiz, general something ni o, àwọn kan tá a mọ̀ náà ni. Ká máa wò pé a fún wa ní Bible passage tá a máa kà í pé àkànní ká wá fún quiz. Yes? Eh?
Ẹ tí bá pè generally, àní lè wẹ̀ṣá. All right. Number one question. Ó ti di general báyìí. But the only thing náà ni pé kò sí bá ṣe fẹ́ check àwọn láti máa wo Bible. Okay, let me ask in this way. Who arrested Jesus Christ? Who arrested Jesus Christ? When he was about to crucify, who arrested Jesus Christ? Okay, Roman soldier and temple guards. Wọ́n gbà. But mo rí pé AI náà lẹ lọ. Àbí? Okay. Who asked for Jesus' body after his death? Oh yeah, treasure. Joseph, the Arimathea. Come inside now. Joseph of Arimathea, Luke chapter 23, verse 50 to 51. Who was the first to see the reason of Jesus? Mary Magdalene. Who announced Jesus' resurrection? Eh? Angels. Angels, two angels that sat on the rock. Ẹ lọ bá wa túnú Bible. Ẹ jẹ́ kí n sọ Bible passage yẹn fún yín kẹ́ lọ bá wa wò mẹ́. So you can go to John chapter 20, verse 12 and 13. What did angels say? Well, what did angels say? You know, àti fẹ́ lọ máa jẹ́ answer o. He is not here. He is risen. How many days did Jesus stay on earth after resurrection? Evangelist to. All right, thank you. Yes. Quote the words of angels to disciples when Jesus ascended to heaven. Quote the words of angels to disciples when Jesus ascended to heaven. Oh yeah, along Gogwe. Acts chapter 1 verse 12. Sorry. Acts chapter 1 verse 11. Acts chapter 1 verse 11. Ẹ̀yin ará Galilee, the Galileans, the way you see him ascending, the way he will come back. Number 8. Where was Jesus ascended to heaven? I've said it now. No. Acts chapter 1 verse 12. Mount Olive. Àti Longogwe. Mount Olive. Kẹ́nìkan bá wa kà Acts chapter 1 verse 12. Bẹ́ẹ̀ni. Thank you, ma'am. Another question. Explain the content in Isaiah 53 verse 1 to 5. The content in Isaiah 53 verse 5. Ayẹ̀ṣẹ́ ló ń ṣí Bible.
Apálára nítorí tiwa, ìnà àlàáfíà wa ń bẹ lára rẹ̀. So ó ń sọ nípa ikú àti àjíǹde Jésù Kristi. Where can we find this in the Bible? By his stripes we are healed. Eh? Isaiah 53 verse 5. Thank you. Which Old Testament events symbolize Jesus as the sacrificial lamb? At a call. Which Old Testament event symbolized Jesus as sacrificial lamb? Ah ah. Ọjọ́ Sunday mọ̀ la kọ́. Ẹ sọ, ṣé ò dá yín lójú ni? Passover. Passover. Èyí ni ẹran ara mi. Ẹ máa ṣe ní ìrántí mi. Which of the prophets experienced the death and resurrection of Jesus Christ within 3 days? Which of the prophets experienced the death and resurrection of Jesus Christ within 3 days? Eh? Paul kẹ̀. Paul kọ́ o. Jonah tẹja gbé mi fọjọ́ mẹ́ta ńkọ́. Ẹja gbé mi fọjọ́ mẹ́ta. Ẹja yẹn dẹ̀ lọ pọ̀ sí èbúté. So he's Jonah. Jesus was hung on the cross of Calvary, and whoever look or believe in him will live. Which of the events of wonders of God through Moses in wilderness resembled that of Jesus on Calvary? Yes. Yes. When Moses raised the snake in the wilderness, that anybody that look at that snake will live. That is Number chapter 21, verse 9. Number 14. Jesus' triumphal entry into Jerusalem.
Praise God. Praise the living Jesus. It's a long story because we went to the same secondary school, and that was, we met 2008. Yes, 2008 to 2009, from science class to commercial class. So that was when we met. And I asked her out 2011. She gave me reply 2018.
Àǹtí mọ́ ẹ máa lé.
So
Ẹ jẹ́ ká farabalẹ̀, please.
that was how we met.
Mrs. Ọláyọdé, ṣé bó ṣe rí nìyẹn? Is that true?
Yes, it was actually 2010 that he asked me out.
Okay.
Yes. And it was
Kí ló ṣẹlẹ̀ tó ṣe pẹ́ tó bẹ́ẹ̀ yẹn?
actually, I had my reservations.
Hallelujah.
One, because he was a very quiet person. And he's quiet and he's calm at the same time. So I had my reservations that I don't want somebody quiet, because I'm not quiet, I'm calm. So I was looking at the combination of the both of us that báwo ló ṣe fẹ́ rí.
Kò ní máa dọ̀ ọ̀ báyìí.
So that was why I waited that long. And he was patient and he was being consistent.
Ẹ ṣe, ẹ jẹ́ ká farabalẹ̀. Mr. Bọ́lájí. Mr. Bọ́lájí.
Yes, ma'am.
So kí ló wá fún yín ní òyìnbó la máa lò yẹn náà? Resilience or that perseverance yẹn àti assurance pé ọmọ yìí náà ṣáà ni mo mọ̀ pé ó máa gbọ́ tèmi lọ́jọ́ kan.
Thank you, ma'am. What really happened then was that I relocated to Ogbomoso 2011. So we started communicating online. Sometimes, màá pè, she will call me. Sometimes we will mix ourselves for some months. Later, we still come back. But what gave me boldness is just like, even if I even ask anybody out, I used to have that feelings that this lady is still my wife. Because that feelings comes around 2010. That day we are in the class. So the feelings just, normally we are not friends. We don't used to talk. We just normally pass each other.
Hi, hi.
So, but the feelings, because everything I want in a woman, she has everything. So that's why I just keep pushing.
Ṣé ẹ wá try àwọn míì ní àkókò gbà yẹn?
Yes. But no matter how, I still have the feelings that she's still my wife. Because we don't normally last ó pẹ́ jù 3, and then gan Muslim gan mo máa ń fẹ́ gẹ́gbà yẹn. So Muslim, so 2 months we separate. So I will still call her back and still pursue.
When we started in 2018, I met some of his friends. Saver. And even when I was not talking to him, because mo ṣakọ gan.
Láì tiẹ̀ tí ì sọ yes rárá o.
I will not, sometimes he will call me, I will not pick his call. Sometimes I will just blast him on phone. Why are you disturbing my life? Stop calling me. But he will not stop. So
Ẹ pàtẹ́wọ́ fún Mr. Bọ́lájí. Mrs. Ọláyọdé, ṣé lásìkò gbà yẹn náà wá ń kọ́ ṣé àwọn.
Yes, ma'am.
In my head of the kind.